Live. Ẹni tí Ọlọ́run ọba bá gbàdúrà fún, òun náà ni máa ń lu àlùyọ. Ẹni tọ́lọ́run ọba bá ń kì, ẹni tí Ọlọ́run ọba bá ń kí, kò sí bí àwọn èèyàn ṣe lè máa fi bú tó. Àlùyọ àti ìtẹ̀síwájú ni yóò jẹ́ ti onítọ̀hún. Àwa náà rèé, àwa ni ọbẹ̀ tí ò ṣe é gbé kaná, tó jẹ́ wípé Olódùmarè náà ní ń koná mọ́ ọbẹ̀ tiwa, tí ò jẹ́ kí ọbẹ̀ wa kan. Ọlọ́run ọba Olódùmarè náà ni a sì máa fi ìbà fún ní gbogbo ọjọ́ tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà. Oríṣiríṣi ayé ló wà, ṣùgbọ́n ayé tí Olódùmarè dá àwa sí yìí, tí ó sì fún wa ní àǹfààní láti máa lapa rere, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, a sì yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé wa. Torí wípé bí àwa bá ní ẹgbẹ̀rún ahọ́n tí a sì fi gbogbo irun orí wa tí a fi ṣe ahọ́n, kò tó yin Olódùmarè fún ire tí ń ṣe fún wa. Ìdí nìyí tí àwa ó fi máa bu ọlá, ọlà àti ìtẹríba ní ìgbà gbogbo la fi máa yin Olódùmarè, ọba tí gbogbo èèyàn tí wọ́n ń wárí fún. Kódà àwọn alágbára nílé ayé, àwọn náà tún ń júbà fún Olódùmarè, torí wípé kò sí alágbára tó kọjá ìwọ Ọlọ́run ọba. Pẹ̀lú ìbà fún Ọlọ́run Olódùmarè, àtẹrẹrẹ kárí ayé, oyigiyigi tí àwa ẹ̀yà tèmi Yorùbá tí a máa ń pè ní Olódùmarè, Elédùà náà ni, ìwọ ni ọba. A kí yín káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Baṣọ̀run nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Tinúadé Atọ́yọ̀sóyè lólóòtú ètò yìí. Ìfẹ́ Láòyè, Ìfẹ́ Olúwa Láòyè náà ní akéde ètò tó pè wá wọlé sórí ètò. Ìdòwú Ṣeko níwàǹbí, Aisha Àtọ́ládẹ́jọ ní ọlọ́wọ́ bọ́tìnì wa. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá. Bó o ní Jímọ̀ yín ṣe ń lọ o, ẹ máa bá wa bọ̀. Àsìkò àsìkò ọdún àjíǹde. Káàbọ̀.
Ẹ kú iṣẹ́.
Ṣeun jàre, ṣé dáadáa ni?
Fine, fine.
Ìfẹ́ Olúwa Láòyè. Yorùbá Ìbàdàn ni Ìfẹ́ Ọlá, Ìfẹ́ Láòyè, ó ti mọ́ra.
Ṣùgbọ́n ní mo máa pè ní.
Ó yẹ. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Let's just keep moving and see how it goes. Ìwọ ló sọ̀rọ̀ immediately.
Okay.
Did I mention my name? No. Obviously, mo ṣì yẹ ìgbàgbé orúkọ tó ń lò kí n káàbọ̀ sórí ètò pẹ̀lú. Moshood Habib Abiola ni orúkọ tèmi tí mò ń kí wa káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá lẹ́ẹ̀kan sí i. Èmi àti
Èmi ọmọ yín náà ni, ọmọ ìmọ́lẹ̀ Samuel Ajayi ló ń kí n pẹ́ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa la bá yín?
Bẹ́ẹ̀ ni o, Samuel Ajayi náà ní kí yín o, ó kí yín káàbọ̀ sórí ètò. Àsìkò ọdún àjíǹde lẹ́ẹ̀kan sí, a kú àṣekù rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn ọdún yòókù tí a wá ń wò níwájú, kí Olódùmarè kí ó jẹ́ ó bá wa láyé láàyè.
Àmín.
Níjẹjọ, àkòrí tí a mú wá náà ni àwọn ẹ̀yà ara tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí lọ́kan òjọ̀kan ń lò fún ìṣẹ̀dá tuntun. Wọ́n ní bí iná bá kú, a fi eérú bojú. Bí ọ̀gẹ̀dẹ̀ bá sì kú, a fi ọmọ rọ́pò. Ìdí nìyí táwa fi ń ṣe edé kí ọmọ lè máa dé fún wa, kí ọmọ lè máa pọ̀ fún wa. Ọmọ yọ̀yọ̀ báyìí náà ni nílé aládìí. Kò sí ẹni tí Olódùmarè ò ṣoore fún, Olódùmarè ò sì ní yà wá ní àgàn.
Àmín.
Gbogbo ẹni tí ń bá ń bẹ̀bẹ̀ fún ọmọ tuntun, Olódùmarè á pèsè ẹ̀ fún wọn.
Amen.
Gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá náà ni Ọlọ́run ọba Olódùmarè ló dá pẹ̀lú àwọn ẹ̀yà ara tí wọ́n á fi máa mú ẹ̀dá tuntun wáyé. Àwọn ẹ̀yà ara yìí ó yàtọ̀ láàárín àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan sí kan. Ó yàtọ̀ láàárín àwa èèyàn sí àwọn ẹranko yòókù, ó sì yàtọ̀ láàárín àwọn ẹranko yòókù sí ọ̀dọ̀ àwọn kòkòrò àìfojúrí. Bákan náà ni ó yàtọ̀ lọ́dọ̀ àwọn kòkòrò tí wọ́n jẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta. Ṣùgbọ́n ní àkótán gbogbo ìṣẹ̀dá abẹ̀mí pátápátá náà ni wọ́n ní ọ̀nà tí wọ́n fi ń mú ẹ̀dá tuntun mìíràn wáyé. Tá bá wá ní ká ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara yìí, níjẹjọ náà ni a sọ fún wa wípé àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan wọ́n máa ń ní oyún ẹ̀mí mímọ́ tí wọn ò nílò ìbáṣepọ̀, tó jẹ́ wípé wọ́n máa ń mú ìṣẹ̀dá tuntun mìíràn wáyé láì nílò akọ.
Yes.
Abo ni wọ́n, wọn ò sì nílò akọ láti mú ẹ̀dá tuntun wáyé. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn sì ni wọ́n nílò akọ láti mú ẹ̀dá abẹ̀mí mìíràn wáyé. A sọ̀rọ̀ nípa àna tí oyin àti àwọn agbọ́n.
tí wọ́n ń bá mú ìṣẹ̀dá abẹ̀mí tuntun mìíràn wáyé tá a mọ̀ sí parthenogenesis. A sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn náà, a gé pépèpé. Àkòrí wa wá dá lé lórí èèyàn àti àwọn ẹ̀yà ara tí a fi ń mú ẹ̀dá tuntun wáyé. A sọ̀rọ̀ wípé àwa èèyàn, a dá wa ní akọ, a dá wa ní abo. Àwọn abo ní ẹyin tiwọn, àwọn akọ ní ẹyin tiwọn, wọ́n sì ní ẹ̀yà ara tí wọ́n fi ń pèsè ẹyin. Lẹ́yìn ìgbà tí wọ́n bá pèsè ẹyin, wọ́n tún wá ní àwọn ẹ̀yà ara tí wọ́n ó bá wọn wa ọkọ̀ ẹyin yìí láti ibi tí wọ́n ti wà lọ sí ibi tí wọ́n ó ti wúlò. Níbi tí a ti pèsè ẹyin, ó níbi tí a gbọ́dọ̀ gbé wọn lọ kí wọ́n tó lè wúlò láti mú ọmọ wáyé. Ìdí nìyí tí àwọn ẹ̀yà ara tí a fi mú ẹ̀dá tuntun wáyé fi tẹ̀léra wọn, wọ́n sì so mọ́ra wọn. Ṣé wá rí tá a bá gbé ẹ̀yà ara tí àwọn akọ tí wọ́n fi mú ẹ̀dá tuntun wáyé àti ẹ̀yà ara tí àwọn abo fi ń mú ẹ̀dá tuntun wáyé tá a bá gbé wò, àwọn tí wọ́n jọra wọn nínú wọn ni à ń pè ní homologous. Ẹ̀yà ara tí àwọn akọ tí wọ́n fi ń mú ẹ̀dá tuntun wáyé àbí àwọn ẹ̀yà ara tí àwọn akọ tí wọ́n fi ń ṣe ìbálòpọ̀ láti mú ọmọ wáyé àti ẹ̀yà ara táwọn abo fi ń ṣe ìbálòpọ̀ láti mú àwọn ọmọ wọn wáyé. Tá a bá ṣe àgbéyẹ̀wò wọn, àwọn èyí tó papọ̀ nínú wọn là ń pè ní homologous. Tí wọ́n bá ti sọ̀rọ̀ nípa homologous fún ẹ̀yin akẹ́kọ̀ọ́, kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara ìbálòpọ̀ tí ó papọ̀ mọ́ra wọn lára akọ àti abo ni àwọn ẹ̀yà ara ìbálòpọ̀ tí ó papọ̀ lára akọ àti abo, lára ọkùnrin, lára obìnrin, àwọn ẹ̀yà ara tí ó papọ̀ lára wọn, àwọn là ń pè ní homologous.
The same sex gene.
Kí n fi Yorùbá Ìbàdàn pé homologous, àwọn ẹ̀yà ara tó papọ̀. Níjẹ̀jọ náà sì tún ní, a sọ fún wa wípé àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n jẹ́ obìnrin àbí abo, wọ́n ní ẹyin tí ó máa ń bá wọn wáyé. Ìgbà tí wọ́n bá sì ti bàlágà ní ẹyin wọn ní gbogbo oṣù ni yóò máa dúró de ẹyin láti ọ̀dọ̀ akọ láti jẹ́ kí ó di ọmọ. Tí ò bá ti wá rí ẹyin látọ̀dọ̀ akọ tí yóò sọ di èyí tí yóò di ọmọ, kò ní di ọmọ mọ́, yóò sì rẹ̀ dànù. Oṣooṣù ni àwọn ẹyin tí ó lè di ọmọ lára obìnrin máa ń rẹ̀ dànù látàrí wípé wọn ò rí ìdarí láti ọ̀dọ̀ ọkùnrin. Oṣooṣù ni àwọn ẹyin tí obìnrin bá mú wáyé máa ń rẹ̀ dànù látàrí wípé kò rí ìfọwọ́bà láti ọ̀dọ̀ ọkùnrin. Àìrí ìfọwọ́bà ẹyin tí yóò sì mú kí ẹyin rẹ̀ dànù lára àwọn abo, òun náà ni ó ń jẹ́ kí nǹkan oṣù wáyé tá à ń pè ní menstruation. Ní ìgbàdégbà sì ni àwọn abo ni wọ́n máa ń mú ẹyin wáyé. Ìrọ̀ ẹyin láti inú ibú ẹyin, òun là ń pè ní ovulation. Ìrọ̀ ẹyin tàbí ìpèsè ẹyin láti inú ibú ẹyin, òun là ń pè ní ovulation. Ìpèsè ẹyin láti inú ibú ẹyin là ń pè ní ovulation. Ibú ẹyin òun sì ni ovaries. Ibú ẹyin ni ovaries. Ìpèsè ẹyin inú ovaries ló ti ń wá. Kí a wá mú nǹkan tá à ń pè ní homologous tí mo ṣàlàyé níbẹ̀rẹ̀ ètò. Tí a bá ṣe àgbéyẹ̀wò ohun tá à ń pè ní ibú ẹyin lára abo, ovaries, tá a ṣe àgbéyẹ̀wò hóró apèsè ẹyin lára akọ, a rí i pé wọ́n papọ̀. The ovary and the testis, the ovary in females and the testis in men are homologous organs, homologous reproductive organs. Ẹ̀yà ara tí abo àti akọ tí wọ́n fi ń pèsè ẹyin, ìrísí wọn àti ìṣesí wọn àti iṣẹ́ tí wọ́n ń ṣe papọ̀. Ìdí nìyí tá a fi ń pè wọ́n ní homologous. Kí n wá máa tẹ̀síwájú nínú àlàyé wa. Ṣé ẹ rí nígbà tí ẹyin àdọmọ lára obìnrin, tí a bá bí abo, tó bá bí obìnrin, ìwádìí fi hàn wá wípé ní ìgbà tí ó bá pé oṣù 5 tí ọlẹ̀ bá wà nínú ìyá rẹ̀, ẹyin tí ó máa ń wà nínú ọlẹ̀ tó jẹ́ abo, ọlẹ̀ tí ó jẹ́ abo, ẹyin tí máa ń wà nínú rẹ̀ tó mílíọ̀nù 7 sí 6. Nígbà tí a bá wá bí ọmọ, tí ọmọ ké wọ́n ẹ̀ wọ́n ẹ̀ tí wọ́n kéde pé à, wọ́n súdì kú oríire o, Sàámú kú oríire o, ọmọ tuntun tẹ́ bí obìnrin ni o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí ọmọ yẹn, ẹyin tí ó bá wáyé, àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ní ó fẹ́ẹ̀ tó 100,000, ẹgbẹ̀rún lọ́nà 500,000, tá a mọ̀ sí 500,000. 500,000 eggs. Oocyte ní ṣá, torí a lè pè ní ẹyin, ó dìgbà tí ó bá tó rí ìfọwọ́bà látọ̀dọ̀ akọ Ká tó pè ní ẹyin. Ní ara àwọn abo tí a bá ti bí báyìí, ẹyin bíi 500,000 òun náà ni ó máa ń bá wọn wáyé. Láti inú ibú ẹyin wọn sì ni yóò ti wá. Èyí túmọ̀ sí wípé ẹyin máa ń bá abo wáyé ni. Iye ẹyin tí abo tí yóò fi ṣe abiyamọ àti bímọ. Iye ẹyin tí obìnrin ó fi ṣe abiyamọ àti bímọ. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ló sọ bẹ́ẹ̀. Iye ẹyin tí obìnrin tí yóò fi ṣe abiyamọ àti bí iye ẹyin yẹn mọ̀. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Biology ní Yorùbá. Reproductive system náà ni à ń ṣàlàyé lórí ètò lónìí. Ẹ sọ fún àwọn èèyàn yín pé ètò Biology ní Yorùbá ti gorí afẹ́fẹ́. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Orí ìkànnì Olúyọ̀lé FM 98.5 náà lẹ́wà.
98.5.
Ẹyin tí àwọn abo ń pèsè tí wọ́n mú wáyé yìí, tí wọ́n bá ti wá pé ọmọ ọdún 12, ó máa ń yàtọ̀ láti ọ̀dọ̀ abo sí abo, látọ̀dọ̀ obìnrin sí obìnrin. Ọmọbìnrin míì ọdún 8 báyìí ni ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sí ibi tí ó ti bàlágà, ni ó ti bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ayé láti bàlágà. Ṣùgbọ́n tí a bá ní àfojú wò láti bí ọmọ ọdún 12 sí 13, àwọn ẹyin tí ó bá abo wáyé, tó bá obìnrin wáyé, yóò bẹ̀rẹ̀ sí ní rí àwọn àyípadà torí pé ìbàlágà ó wáyé. Ṣé wá rí àwọn ẹ̀yà ara tí wọ́n ń ṣiṣẹ́ ìbáṣepọ̀ àti tí wọ́n ń sọni di akọ àbí abo, àwọn ẹ̀yà ara tí à ń lò láti mú ọmọ tuntun wáyé, wọ́n ń gba àṣẹ àti ìdarí láti inú ọpọlọ. Ọpọlọ ó ní iṣẹ́ tó ń ṣe pàtàkì nínú ìbàlágà àti ọmọ bíbí o. Ṣé ẹ rí àwọn ẹ̀yà ara nínú ọpọlọ wa? Ṣé ẹ mọ̀ pé ọpọlọ wa yìí, ọpọlọ la mọ̀ sí, ṣùgbọ́n ọpọlọ pín sí oríṣiríṣi ọ̀nà ni. Àwọn apá ọpọlọ kan wà tó jẹ́ pé mímí ni wọ́n ń darí. Àwọn apá ọpọlọ kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ́ a lè rorí.
Yes.
Àwọn apá ọpọlọ kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ́ a lè ríran. Àwọn apá ọpọlọ míì wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ àṣekájá tó jẹ́ pé gbogbo ara wa ni wọ́n ń darí. Àwọn ọpọlọ míì wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń darí bí àwọn ẹ̀yà ara wa yòókù ṣe ṣiṣẹ́. Èyí túmọ̀ sí pé tí a bá ń wá ilé agbára fún ara àti gbàkangbọ̀n ẹ̀yà ara, ọpọlọ gangan ni olùṣàkóso ara wa àti olùdarí gbogbo ohun tí à ń pè ní ìhùwàsí wa. Ọpọlọ wa ní ń darí àwọn ẹ̀yà ara wa yòókù. Olódùmarè má jẹ́ kí ọpọlọ wa kó kọsẹ́ sílẹ̀.
Amen.
Ọpọlọ ò gbọdọ̀ daṣẹ́ sílẹ̀ o. Ọpọlọ ní ń darí gbogbo ẹ̀yà ara. Kò sí ẹ̀yà ara kankan tó lè ṣiṣẹ́ láìsí ìṣàkóso àti ìdarí láti ọ̀dọ̀ ọpọlọ. Ṣé wàá rí ọpọlọ yìí? Ó wà lára àwọn ẹ̀yà ara tí ń darí bí àwọn ẹ̀yà ara yòókù tí a fi ń ṣe ìpèsè ọmọ tá a fi ń mọ́mọ wáyé tí bí wọ́n ṣe ṣiṣẹ́, ó ní ń darí rẹ̀. Ọ̀nà wo ló sì ń gbà darí rẹ̀ ni pé ó máa ń pèsè oje. Olùpèsè oje ni ọpọlọ jẹ́, ó sì tún máa ń darí àwọn ẹ̀yà ara yòókù láti pèsè oje.
Oje hormones.
Bẹ́ẹ̀ ni, kò ṣe. Ṣé ẹ rí oje nínú ara wa, pàápàá jùlọ àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara tí abo àbí obìnrin fi ń mú ọmọ wáyé ni a kọ́kọ́ ń ṣe. Ṣé ẹ rí àwọn ẹ̀yà ara tí obìnrin fi ń mú ọmọ wáyé ní ìbẹ̀rẹ̀? A ní àwọn ẹyin nínú obìnrin bí mo ṣe sọ, a sì ní ibú ẹyin, ovaries.
Ovaries.
A ní ojú òpó ibú ẹyin tá a mọ̀ sí fallopian tube. Ojú òpó ibú ẹyin yìí, òun ni ó so ilé ọmọ pọ̀ mọ́ ibú ẹyin. Ojú òpó ibú ẹyin ló so ilé ọmọ pọ̀ mọ́ ibú ẹyin. Ṣé ẹ wá rí àwọn ẹ̀yà ara tí a dọ́gbọ́n ṣàlàyé yìí? Wọ́n ní àṣẹ tí wọ́n gbọ́dọ̀ máa gbà nínú ọpọlọ àti lọ́dọ̀ àwọn oje ara. Ọpọlọ wa ni yóò yín àwọn oje ara ní èékánná tí a mọ̀ sí títa lólobó, trigger. Ọpọlọ wa ni yóò yín àwọn olùgbèjà ara ní èékánná pé àsìkò ti tó tí ọmọbìnrin yìí fẹ́ bàlágà o, wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ o. Àwọn oje ara yìí ó wá bẹ̀rẹ̀ iṣẹ́. A ní àwọn oje ara oríṣiríṣi. A ní follicle stimulating hormone. Oje ara yìí, òun ni yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jí àwọn ẹ̀yà ara tí ó wà ní etí ibi tí à ń pè ní ibú ẹyin, ovaries. Àwọn ẹ̀yà ara yìí wọ́n pọ̀ ní etí ibú ẹyin. Ẹ̀yà ara oríṣiríṣi ló wà ní etí ibú ẹyin. Ṣé ẹ wá rí follicle stimulating hormone, òun ni yóò kọ́kọ́ yín wọn léèékánná. Àti inú ọpọlọ sì ni follicle stimulating hormone náà ó ti gbàṣẹ.
Ààyè tí ń bẹ nínú ọpọlọ tí ó ń darí àwọn oje ara mìíràn, hypothalamus tó wà ní ìsàlẹ̀ àárín ọpọlọ wa àti pituitary gland, òun ni àwọn oje apèsè oje tí wọ́n tún ń darí àwọn apèsè oje mìíràn. Àwọn apèsè oje tí wọ́n ń darí apèsè oje mìíràn yìí là ń pè ní master glands. Ẹ̀yin ní olùdarí kan, olùdarí kan tún wá wà tí ń darí nǹkan míì. Àwọn ni à ń pè ní master glands. Àwọn apèsè oje tí wọ́n tún máa ń darí apèsè oje mìíràn ní pituitary gland. Ó sì wà lára àwọn apèsè oje tí yóò máa darí àwọn oje tí ń máa ń múni bàlágà, tí sì máa ń jẹ́ kí ẹyin tí ń bẹ ní ara abo kí ó di òun àbí kó di odidi. Ṣé ẹ wá rí oje tí a kọ́kọ́ ṣàkíyèsí nínú abo tí ó ti ń bàlágà ni à ń pè ní estrogen àti progesterone, oje méjèèjì. Ṣé ẹ rí iṣẹ́ tí estrogen ń ṣe? Oje àkọ́kọ́ tí a kọ́kọ́ rí nínú ẹ̀yà ara àwọn obìnrin nìyẹn. Ó ní ń jẹ́ kí wọ́n bàlágà, ó ní sì máa ń darí gbogbo ìlànà àti àwọn ìgbésẹ̀ lọ́kan òjọ̀kan tí ó ní í ṣe pẹ̀lú ìbàlágà. Níbi tí obìnrin ti bẹ̀rẹ̀ sí ní yọ ọyàn, tí obìnrin ó sì bẹ̀rẹ̀ sí ní hu irun ní àwọn ibi tó ṣe kọ́lọ́fín ní ara rẹ̀, tí àwọn òórùn ara rẹ̀ ó sì máa yàtọ̀ sí ti ọmọdé nígbà tí obìnrin bá bẹ̀rẹ̀ sí ní bàlágà nù. Èyí túmọ̀ sí pé oje ara tá a mọ̀ sí estrogen yìí, òun gangan ni ń darí gbogbo ìbàlágà abo, tí yóò sì tún wá jẹ́ kí ẹyin abo kó jẹ́ èyí tí yóò bàlágà débi pé tí ẹyin akọ bá fi ojú kàn yóò lè dọmọ. Ẹyin abo kì í bàlágà títí di ìgbà tí wọ́n bá pé ọmọ ọdún 12, 13, 14, 15 lọ sókè. Ìgbà wọn ni yóò tó bàlágà. Bí mo ṣe wá ń ṣàlàyé lọ, oje ara estrogen òun ni yóò jẹ́ kí ìbàlágà wáyé lára abo. Ṣé wá rí èyí tí à ń pè ní oje ara progesterone? Nígbà tí abo bá ti bàlágà, ṣé ẹ mọ̀ pé abo máa ní ilé ọmọ? Tí obìnrin bá ti wá ní ilé ọmọ, oṣooṣù ó ní oje ara tí a mọ̀ sí progesterone yóò wá máa bẹ̀rẹ̀ iṣẹ́ láti mú kí ògiri ilé ọmọ kó máa ki sí. Tí ògiri ilé ọmọ bá ti wá ń ki sí, ó túmọ̀ sí pé ń gbáradì, ń jẹ́ kí ilé ọmọ kó máa múra sílẹ̀ de oyún. Èyí túmọ̀ sí pé oṣooṣù ó ní ilé ọmọ abo máa ń gbáradì fún oyún. Ẹ̀yin náà wá wo iye ọdún tẹ́ ti lò láyé, ẹ wo gbogbo ìgbà tẹ́ ti mú oyún jẹ tí ẹ̀ ń ṣeré gèlè tẹ́ sì lóyún. Orí wà lẹ́yìn yín ni o. Oṣooṣù oṣooṣù ní ilé ọmọ yín tẹ́ bá ti bàlágà ní máa ń sọ pé mo fẹ́ lóyún, mo fẹ́ lóyún, tí ó máa dúró de abo akọ. Ẹ gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ akọ kóyún lè wáyé. Ìfẹ́ Olúwa tó ti mọ̀ pé ó tún ti dé lónìí, ìwọ ọkùnrin. Ẹ gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ akọ kí oyún lè wáyé. Oṣooṣù sì ni. Ṣé rí tí ilé ọmọ obìnrin tí bá wá ń ki, tí ògiri ilé ọmọ tí ń nípọn sí, tí kò sì rí àṣẹ gbà lára abo akọ, tí ò rí àṣẹ gbà lára akọ, torí pé ẹ̀ láì kí mọ ẹ̀ nífẹ̀ẹ́ sí kí n máa sọ̀rọ̀ nípa akọ, ní lábọ́ fi ń kó wọ̀ mí lẹ́nu, yín sì sọ̀rọ̀ nípa akọ, torí akọ lẹ́mọ̀ dúró dè bó ṣe rí nu. Tí ògiri ilé ọmọ obìnrin tí ń nípọn lóṣooṣù látàrí iṣẹ́ tí progesterone ń ṣe, tí kò bá rí àṣẹ gbà lọ́wọ́ akọ láti lóyún, ògiri yìí ló wà mọ́ rẹ̀, yóò máa tẹ̀lé nǹkan oṣù jáde. Ìdí nìyí tí àwọn abo fi máa ń rí àwọn bí ẹ̀jẹ̀ dídì ní inú nǹkan oṣù wọn nígbà mìíràn. It is made up of collapsed endometrium wall. Thickening of the endometrium is controlled by the progesterone. Sàmú bá yín sọ ní èbó, torí mi ò gbé èbó kéyìn mi má mọ̀ yọ, mo kàn ń gbìyànjú ni. Ẹ má bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Báṣọ̀run nílùú Ìbàdàn.
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀ padà. Ṣé kí mi gba èbó kí n máa sọ lé èbó? Welcome back.
Welcome back, guys. So we are actually still on reproductive system. We started last week and we were able to talk about the different organs that takes place, that participate in reproduction. And we started talking about the female reproductive system in particular. So what Moshood has been explaining is simply the participation of the brain in the whole reproductive process. What role does the brain perform? And the truth is that The brain is like the powerhouse of every activity that is happening in the body. Without the brain, you cannot really do anything. So the same applies to the female reproductive system development. The brain plays a key role in the regulation and control of reproductive hormones and system. What actually helps reproduction to happen is what we call hormones. Hormones are like chemical messengers that affects the metabolism of other cells with the aid of receptors and other cells in the body. Now, hormones may be produced in one part of the body, then they will now be transferred to another part of the body for action. Now, there's a part of the brain that helps in reproduction. The part called the hypothalamus is located at the central part of the brain. Don't worry, when you do X-rays, you can see those things. Yes, and also the pituitary gland. These two parts of the brain play a major role in reproduction. Now, how does that happen? The hypothalamus produces what is called GnRH, gonadotrophin releasing hormone. Don't mind the long grammar. So this hormone helps to regulate the production and release of a particular hormone called the follicle stimulating hormone and also the luteinizing hormone. Now, these two hormones are actually found. Don't forget, last week we talked about the ovary. The ovary is where the female egg cells, or oocytes rather, oocytes are produced, because it is oocytes that become egg. When oocytes are fertilized by the sperm cells, they become egg. Yes. So the ovary is that place where the oocytes are produced. So that area, that region in the female reproductive system is populated with the follicle stimulating hormone, which helps to trigger the production of the luteinizing hormone. And these two work together to aid the development of the female egg cells. According to research, it is said that when you give birth to a girl child, they come with about 500,000 oocytes.
Bẹ́ẹ̀ni.
And they are in the immature stage. Means they are not in a stage where they are ready to be fertilized by the sperm cells.
Wọn ò lè tí bàlágà.
So it is when they get to the age of 12, 13, 14, that's when you say they have hit puberty and they are ready to, the egg cells are mature at that stage and are ready to be fertilized. So when fertilization does not occur, that's what leads to menstruation, like you know it. When there is no sperm cells fertilizing the egg cells, because every month the egg cells are produced by the ovary, they travel down through the fallopian tube into the uterus, waiting for sperm cells to come around and fertilize them. But if that does not happen, it is released as menstrual flow. Now, during this period of the egg cells being present in the uterus, expecting sperm cells to fertilize them, there is something that happens, and that is called there's something that happens, and that is called the thickening of the uterine wall. That happens as a result of the production of two hormones. There are actually two hormones that helps in this process. There's estrogen and there's progesterone. It is actually progesterone that helps in the thickening of the uterine wall. And why is it doing that? Because the uterus expects that at least every month fertilization will happen.
Ó gbọ́dọ̀ fẹ́ gba ẹyin látọ̀dọ̀ akọ láti lóyún.
So, because when fertilization happens, egg cells is formed. From egg cells, it moves to zygote. There is now a need for the egg to be attached to the wall of the uterus to receive nutrients from the mother. So those things are like, they are very energetic process that requires a thickening of the wall. But when it does not happen, it eventually disintegrates and come and is released to the environment through the menstrual flow. That's why some ladies will tell you, "Okay, my menstrual flow, I'm seeing some pigment, I'm seeing some Clotted blood."
Clots.
Is the disintegration of the uterine wall. I hope you got that.
See.
Then estrogen helps in the development of the female sexual I want to call it characteristics, like every other organ that takes place, that participates in reproduction.
Oko àtótónu látàárọ̀.
Thank you.
Oko àtótónu, mo ti rìn jìnnà, mo ti fún ọ́n ṣẹ́ṣe. Ẹ máa bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá bí a ṣe ń ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara tí àwọn abo tí wọ́n fi ń pèsè ọmọ láti orí ẹyin tó fi dé ibú ẹyin tó fi dé ojú òpó ẹyin àti àwọn òjìrà tí wọ́n ń lò fún un. Ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Olúyọ̀lé FM 98.5 lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Ẹ̀yin tí ẹ̀ ń pè wá, á gbìyànjú àti bá yín sọ̀rọ̀ o. Ẹ lè pè padà sí orí 07055551985, 07055551985. Bákan náà 08055009850. Ẹ já máa bá ètò bọ̀. Sàámú ló ti ṣàlàyé gbogbo atótónu tí mo wí ní Yorùbá, ó ṣàlàyé ẹ̀ lédè Gẹ̀ẹ́sì. Àfikún tí mo wá fẹ́ fi kún ni wípé tí àwọn obìnrin bá ń ṣàkíyèsí ẹ̀jẹ̀ dídì nínú nǹkan oṣù wọn nígbà mìíràn, èyí fi hàn wípé ògiri ilé ọmọ tí ó nípọn sí látàrí pé ó nígbàgbọ́ pé oyún máa wáyé tí kò wáyé mọ́, òun ni ó súnkì tí ó fi wáyé yẹn. Ṣé ẹ wá rí ẹyin tí àwọn obìnrin ń pèsè? Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò bàbá Mọ̀súdì.
Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá o?
Orúkọ mi ni Stephen Oyèdélé o, àkókò ní Olúwa Ẹgbẹ́dá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Iṣẹ́ ọlọ́run wọn yọ.
Ẹ ṣeun o.
Ẹ̀ẹ́dẹ̀ náà tó program yín.
Ẹ ṣeun gan.
Bóyá tí wọ́n fẹ́ sọ bóyá jẹ́ bóyá nǹkan tó kù tàbí bí ìdí ẹ̀dọ̀ ti sọ lọ́pọ̀ ìṣẹ́jú kan. Number one, tó lọ ta productive àbí ọ̀gá bẹ́ẹ̀ni ọ̀gá productive ní female am I?
Reproductive organ.
Productive organ. Ẹ wá sọ pé brain ṣe é pẹ́.
Ẹ brain, ọpọlọ, ó ń gbàṣẹ, ó ń darí wọn, wọ́n ń gbàṣẹ láti ọwọ́ ọpọlọ.
Ìmọ̀mọ̀ gbogbo àwọn tẹ̀sán ìdọ̀tẹ̀ pẹ̀lú bí bá ti sọ wípé ó kọ̀ǹtró gbogbo nǹkan débi pé èmi ò mọ̀ òun ló kẹsẹ́ tí gbogbo ń da ní èsì gbogbo rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ pẹ̀lú mo bá fẹ́ sọ wọ́n á tó kà bí mo gbọ́ ẹ̀mí ẹ̀sìn díẹ̀ múlẹ̀. Ó bẹ́ẹ̀ tá a pè ní XL yẹn tó pé ọ̀pọ̀ ju ti sperm ọkùnrin lọ bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́?
Rárá, kò pọ̀ ju tọkùnrin lọ.
Kọ̀wá ṣé wọ́n mọ̀
Ibẹ̀ náà sì ni ibẹ̀ mò ń lọ kí ẹ tó pè wọlé.
Òkè ìyẹn báyẹn jẹ́ ẹ bẹ́ẹ̀ tá a wí yẹn torí pé nígbà táwa wà ní school, àmọ́ ìdìbò kékeré kan lọ́fẹ́ kí wọ́n á sọ fún mi bẹ́ẹ̀ yẹ kí ẹ tèmi yẹn.
Sọpọlọ, ọpọlọ àbí?
Ní nucleus ní ti plant yẹn.
Ní tẹ́ ẹ sọ ò yé mi o, ẹ tún béèrè, ẹ dákun.
Brain, brain, brain.
Ọpọlọ.
Plant.
Ọpọlọ.
Brain of plant.
Ẹ ọpọlọ àwọn ewéko.
Ẹ̀sìn kò sí ẹ̀dá ìlú pè ní nucleus ní plant ọkọ̀ tẹ̀lé yẹn tó jẹ́ brain sí yẹn.
Rárá, ẹ ní ṣé ọpọlọ àwọn ewéko náà wọ́n pè ní nucleus?
Ní ìgbé ọpọlọ.
Ah, ẹ ti ń gbé síra wọn, ẹ ti ń gbé síra wọn. Inú sẹ́ẹ̀lì ni nucleus wà.
Orí mi sà.
Gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí, yálà ewéko àbí ẹranko, ni wọ́n ní sẹ́ẹ̀lì. Inú sẹ́ẹ̀lì ni nucleus wà, òun ló ń ṣiṣẹ́ bí ọpọlọ sẹ́ẹ̀lì. Ọpọlọ sẹ́ẹ̀lì ni nucleus.
Orí mi.
Ṣùgbọ́n ọpọlọ àwọn ewéko ò ní ọpọlọ bíi tèèyàn, wọn ò ní ọpọlọ.
Orí mi ò irú tí.
Ó ti re, ẹ má bínú, ó ti re. Ẹ lè pè wá padà, ẹ̀yin náà sì tún lè dá sí ètò yìí. Ṣé ẹ rí ní tí bàbá wa béèrè kí n kọ́kọ́ mú un láti bẹ̀rẹ̀ tí wọ́n ní ẹyin ní ara. Hello, ẹ̀yin rédíò yín sílẹ̀ ẹ jọ̀ọ́. Wọ́n ní ẹyin lára abo ó pọ̀ ju tọkùnrin lọ. Ṣé ẹ rí ìwádìí fi hàn wá wípé ẹyin tí obìnrin ń gbé wáyé, ó máa ń bá wọn wáyé ni, ó sì lè tán kí ọjọ́ orí wọn tó tán lórílẹ̀. Èyí túmọ̀ sí pé ẹyin tí obìnrin gbé wáyé lè tán kí wọ́n tó tiẹ̀ di pé wọ́n ó dàgbà papòdà. Tí ẹyin tí obìnrin ń gbé wáyé bá ti tán àbí tí ó ti dé ipò tí kò wúlò mọ́ ni à ń pè ní menopause. Ọkùnrin kì í wọ menopause títí tí ọjọ́ ò fi tán, tí ọjọ́ ọkùnrin ò fi tán lórílẹ̀, tí ó fi dàgbà dògbó lọ bá adẹ́dà rẹ̀ ni ọkùnrin máa ń pèsè ẹyin. Ọkùnrin máa ń mú ẹyin wáyé ni yàtọ̀ sí pé. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá o?
Ẹ kú ètò.
Ẹ ṣeun o.
Mrs. Juliana ló ń pè láti Mọdákẹ́kẹ́.
Ẹ bá wa kí àwọn èèyàn wa Mọdákẹ́kẹ́ o, ẹ dá sétò o.
Ẹ nǹkan tí mo fẹ́ béèrè ni pé nígbà tẹ́ sọ̀rọ̀ nípa pé tí obìnrin bá fẹ́ ṣe menstruation, tó tí ẹ̀jẹ̀ yẹn bá ń dì díẹ̀díẹ̀. Tó wọ́n fẹ́ béèrè pé kí ló máa ń fà á? Tẹ́ni yẹn dẹ̀ expect pé bóyá oyún ni.
Mo ti sọ ọ́, mo ní wípé collapse of the endometrium nígbà míì, nígbà tí ògiri ilé ọmọ bá nípọn tó ń dúró doyún ṣùgbọ́n tí kò rí ẹyin tí yóò jẹ́ kí oyún wáyé, tí ò rẹ́yin látọ̀dọ̀ akọ. So nígbà tí ògiri ń bá wá wó lulẹ̀, ó lè bá ẹ̀jẹ̀ nǹkan oṣù jáde, ó sì lè darapọ̀ mọ́ àwọn dídí ẹ̀jẹ̀ tó máa ń bá nǹkan oṣù jáde. Mo ti ṣàlàyé ẹ̀ tó bá yé yín, mo ti ṣàlàyé ẹ̀ bóyá ẹ bẹ̀rẹ̀ ètò pẹ̀lú wa. Ṣé wàá rí mo ṣe ń ṣàlàyé lọ? Wọ́n ní àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà nísìnyí, wọ́n lọ ń ta ẹyin wọn láwọn abo, wọ́n lọ ń ta ẹyin wọn fún àwọn èèyàn. Ṣé ẹ rí ẹyin tí obìnrin mú wáyé, ó ní iye òdiwọ̀n tóbìnrin mú wáyé. Tódiwọ̀n bá sì ti tán, èyí túmọ̀ sí pé irú obìnrin bẹ́ẹ̀ lè má rọ́mọ bí mọ́. Tí ẹyin tí obìnrin bá mú wáyé bá ti tán, ó lè má rọ́mọ bí mọ́ o, torí pé ẹyin obìnrin lè tán lójú ẹ̀mí rẹ̀. Ẹ sọ pé Moshood sọ lórí ètò biology ní Yorùbá, a female can exhaust her eggs. The female eggs are not inexhaustible. The female eggs can be exhausted. Ẹyin adọmọ lára abo lè tán. Ẹ̀yin òbí, ẹ sọ fún àwọn ọmọ yín obìnrin náà pé ẹyin adọmọ tí wọ́n gbé wáyé lè tán. Tí ẹyin adọmọ tí wọ́n gbé wáyé bá sì fi lè tán, wọn ò ní rí ọmọ bí. Tí ẹyin adọmọ tí abo bá gbé wáyé bá fi lè tán, wọn ò ní rí ọmọ bí. Ẹyin adọmọ tí abo gbé wáyé ó lè tán. Ẹ lè pè wá padà, ẹ dákun. Tí ẹyin adọmọ tí abo bá gbé wáyé bá tán àbí tí kò wúlò mọ́ ló ń jẹ́ menopause. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Mi ń gbọ́ yín, ẹ pè wá padà. Ṣé wàá rí lára àwọn akọ títí tí akọ ò fi papòdà láìsí wípé bóyá ó ní àrùn kan àbí àrùn jẹjẹrẹ àbí nǹkan kan, títí akọ ò fi papòdà lakọ ó máa pèsè ẹyin. Ẹyin tí akọ bá dà, tí akọ bá bá obìnrin ní ìbálòpọ̀ lẹ́ẹ̀kan, ẹyin mílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní ń wáyé láti ara rẹ̀. Ẹ̀yin rédíò yín sílẹ̀, ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ní ẹyin tó ń wáyé lára akọ nígbà ìbálòpọ̀ ẹ̀ẹ̀kan. So ẹ lè sọ wípé ẹyin tí ń bẹ ní ara abo pọ̀ ju ti akọ lọ. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ni ẹyin tí ń bẹ nínú ìbáṣepọ̀ ẹ̀ẹ̀kan tí ọkùnrin bá bá obìnrin lò pọ̀. Ẹyin ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ní ń bẹ ńbẹ̀. Yàtọ̀ sí abo tó gbé ẹyin bíi 500,000 wáyé. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan tí akọ tó bá ní ìbáṣepọ̀, ẹyin ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ní ń bẹ ńbẹ̀. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù yìí wá ní ẹyọ kan péré ni yóò lọ bá ẹyin akọ, ẹyin abo kan. Ẹ jẹ́ n gbé ìpè ẹyọ kan yìí. Hello, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ṣé ìlú èbó lẹ ti ń pè wá ni?
Ẹ Adémọ́lá lórúkọ mi.
Láti ìlú wo?
Láti Ìbàdàn bí náà.
Ẹ bá wa sọ̀rọ̀ o ní ìṣẹ́jú díẹ̀.
Ẹ gbọ́, àwọn kí ló máa ń fà á tí inú obìnrin máa ń gbóná, tí wọ́n máa gbóná tó máa.
Àyẹ̀wò ni wọ́n lọ ṣe o, àwa ò lè fi òye gbé o. Àwa ò lè fòye gbé pé nǹkan báyìí ni máa ń fà á tí nǹkan báyìí fi ń ṣe obìnrin, àbí tí wọ́n bá lọ ṣe àyẹ̀wò ní ilé ìtọ́jú àbí ní ibi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò fún àwọn èèyàn. Àyẹ̀wò ni wọ́n kọ́kọ́ lọ ṣe. Kò sẹ́ni tó lè fòye gbé fún yín pé ẹyin tí máa ń fà lélẹ̀. Ibi tí àwọn èèyàn wa ní Nàìjíríà ti máa ń ṣe àwọn àṣìṣe kan nìyẹn. Tẹ bá pàdé ẹni tí ń fòye gbé fún yín pé nǹkan tí máa ń fà lélẹ̀, wọ́n ń tàn yín jẹ ni. It's only a laboratory test that can determine pé nǹkan báyìí ni ó ń ṣèyàn. A ní ní àǹfààní láti tún tẹ̀síwájú púpọ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀bùn àmúrelé yín ni pé ẹ má ta ẹyin yín, torí pé abo ó ní iye ẹyin tó bá obìnrin wáyé, ó ní iye ẹyin tó bóbìnrin wáyé o, ó ní iye ẹyin tó bá obìnrin wáyé, ẹyin ọ̀hún sì lè tán. Ẹ kúrọ̀lẹ́.
Bàbá Moshood.
Ẹ kúrọ̀lẹ́ o.
Èmi náà ti ní ìbéèrè ní pè é láti wúwo. Àwọn.
Àsìkò ti pè wá lẹ́jọ́ o, ẹ sáré bá wa gé péré kékeré.
Ẹ bá bàbá ni ẹ bá ẹ tí ó kó bá fata náà ṣe ẹyin obìnrin. Á rí kó lè gbẹ̀yọ̀ kan. Kí ni fa títí bí méjì mẹ́ta ìbéèrè mi? Ẹ fánálì ṣé nọ́mbà yìí pásítọ̀ yìí ní àbí ti rédíò?
Ti rédíò ni o. Màá pe nọ́mbà mi láìpẹ́ yìí nísìn, màá pe nọ́mbà mi. Màá dáhùn béèrè yín ẹ ní ṣókí.
Méjì mẹ́ta bí wáyé ẹ bá bí tẹ́ bá.
Wọ́n ní ntí ìbejì fi wáyé nù, wọ́n ní tí ẹyin ọkùnrin méjì Tí ó bá lọ bá ẹyin adọmọ ti obìnrin. Ṣé ẹ rí ẹyin ọkùnrin ẹyọ kan tó bá lọ bá ẹyin adọmọ obìnrin títí obìnrin yẹn wá pín sí méjì, ìní máa ń fa ìbejì. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àwọn ìbejì kan wà tí a bí tí ó jẹ́ pé abo méjì àbí akọ méjì? Ìbejì mìíràn wà tàbí tó jẹ́ pé abo kan akọ kan ni. A ṣàlàyé ẹ̀ tó bá di ijọ́ mẹ́jọ torí pé àsìkò ti pè wá lẹ́jọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ sí àgọ́ ara wa, ẹ jẹ́ á lọ bá àwọn dókítà wa kí wọ́n ṣe àyẹ̀wò tó bá yẹ fún wa. Àwọn dókítà ni ó lè sọ pé àyẹ̀wò tí ó yẹ ni. Ìwádìí ni àwa ń ṣe, àlàyé sì ni à ń ṣe fún àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́, olùkọ́ àti àwa òbí. Ẹ lè darapọ̀ mọ́ wa tó bá di ijọ́ mẹ́jọ lórí ètò Biology ní Yorùbá. Ẹ sì lè tún lọ darapọ̀ mọ́ wa lórí Facebook, Biology in Yorùbá. Ẹ lọ like page wa, kẹ́ ẹ sì lọ follow wa, Biology in Yorùbá, Biology in Yorùbá. Ẹ tún láǹfààní àti kẹ́kọ̀ọ́ sí. Àsìkò pọ̀ lórí ètò yìí, ìdí nìyí tá a fi ní gbé ìpè yín. Ṣùgbọ́n ẹ lọ follow wa lórí Facebook, Biology in Yorùbá. Lédè Gẹ̀ẹ́sì náà ní kẹ̀tẹ́. Tẹ́ bá ti ṣí Facebook app yín, tẹ́ ẹ sì sí search combo ẹ̀, ẹ kàn tẹ Biology in Yorùbá sí orí ibi tí èèyàn ti máa ń wá ara wọn lórí Facebook, yóò gbé wá gedegbe, Biology in Yorùbá. Ẹ follow wa, kẹ́ like ẹ, kẹ́ share rẹ̀. Gbogbo àwọn àkàsílẹ̀ yìí ló wà ń bẹ̀ pátápátá. Ẹ sì lè pè wá lẹ́yìn ètò náà, 08058469573, 08058469573, 08058469573. Oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ní àwa, a kì í ṣe dókítà o. 08058469573 lẹ́pẹ̀ wá sí lẹ́yìn ètò, 08058469573. Ẹ sì lè chat wa ní WhatsApp náà. WhatsApp number wa náà nìyẹn, WhatsApp 08058469573. Pẹ̀lú ògo fún Olódùmarè, àtẹ̀rẹ̀ kárí ayé tí máa ń fúnni ní ìmọ̀, tí ó sì máa ń fúnni ní àǹfààní láti ní àgbékalẹ̀ tí yóò yá àwọn èèyàn yékéyéké náà ni a fi ń dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ tún bá fìfẹ́ gbọ́ ètò yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn aláṣẹ àtolùdarí ilé akéde Oríta Baṣọ̀run nílùú Ìbàdàn àti àwọn aláṣẹ Olúyọ̀lé FM 98.5. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí a jọ ṣètò lónìí. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Ìdòwú Ṣekoni, mo kí ọ dáadáa. Omíyalé Azeez, mo kí ẹ. Ìfẹ́ Olúwa Láòyè, òun náà ni akéde ètò pé wá wọlé sórí ètò. Moshood Habib Abiola lorúkọ tèmi pẹ̀lú Samuel Ajayi.
Yes o.
À ń dágbére wípé ó dìgbà. Alákọ̀wé ni Sàámú. Yes o, yes o ni ó mọ̀ sọ. Èmi ń kí wa pé ìpàdé wa bí oyin o.
Yes o. Ẹ jẹun, ẹ sùn, ẹ dẹ̀ kàwé.
Ó dìgbà o.
Ó dàbọ̀.
Ó dáa o.